Orí kadùn ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday, two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Àwíkòǹkò FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá tààmú pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Àwíkòǹkò nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ wo labi àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Ó ti pẹ́ tí mo ti máa ń sọ wípé àgbà tó bá kanú kọ́mọ kan lé. Ìdí ni pé àgbà tó kanú bọ́ bá kan lé, kò ní rẹ̀ èèyàn bá gbénu lé ọ̀hún. Màtún wá máa sọ wípé ẹni tí yóò gbàrú kọ́lé kò ní rẹ́yìn nàró láti gbénu lé ọ̀hún. Ẹ wá bá ń wí fún àgbà ajá pé mo ní kó má gbìyànjú láti bá wọ jẹ́, ká má bàa fáwọ́ ẹ̀sìn lù. Ẹ bá ń wí fún àgbà yìí pé kó má gbìyànjú sùn nídìí àrò tàbí kó má jòkó sídìí àrò débi tó oorun ó fi gbé lọ tí ó fi fagbádá jóná. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí jákèjádò àgbáyé nbí tá a láradé, tá a légbòdé, tá a ta ẹ̀kàn dé. Ìró òkèrè ìbànújẹ́ kò ní jẹ́ ìpín wa. Mo kí apá kú ìsinmi, ìsinmi ayọ̀, ìsinmi ìdùnnú ni. Àní rí jàǹbá, àní rí dààmú, àní rí fòòró, àní rógun sìbálà sìbolo láṣẹ Èdùmàrè. Mo kí, mo yin, mo lè lọ́gọ̀ ẹnu gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bí tẹ́ ẹ tara ńgbà tẹ́ ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ lórí ìsìnkú ọba Àwùjalẹ̀. Gbogbo yín lẹ kú ọmọ ṣe o. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ dìde, tẹ́ ẹ ní bó ṣe yẹ kó rí wọ́n ṣe ṣe, ẹ kú ọmọ akin. Àtẹ̀pọ̀ àtàlìkámà ní dàgbà pọ̀. Olùkórè ní yọ ipò sọ́tọ̀ tí yọ lu ayọ̀ àlìkámà sọ́tọ̀. Ẹni burúkú àtẹni rere níjọ́ dàgbà papọ̀. Èyí tí mo wá mú wá yìí kò yẹ kó ṣe é ní kàyéfì, kò sì lè ṣe é ní kàyéfì. Ọ̀kan nínú àwọn ọ̀bàyéjẹ́ ọba tá ń gbàdúrà wípé kọ́lọ́hún ọba ọmọ jà ríru wọn mọ́ náà lọ sọ̀rọ̀ tí mo mú wá. Àmúgbòwò ńlọ́sọ̀rọ̀ ẹ̀dìyàwó tó sọ̀rọ̀ kàá tán tọ́fẹnu rogún ẹ̀wé gbọdọ̀ oṣù. Bí wọ́n bá fẹ́ gbà àwọn ẹ̀bà wọ́n sojú àánú, bí wọ́n bá yó tán wọn adọ́kọ̀ olúwa rẹ̀. Àpèrè tó fún ọ níyì àtàpọ́nlé, àpèrè ọ̀hún gangan ni wọ́n dojúkọ tí wọ́n fẹ́ dojú ẹ̀ délẹ̀ báyìí. Bọ̀dá Rashidi sọ̀rọ̀ ọ̀fàlẹ́lẹ́ya ọ̀yẹ̀yẹ́ wa ọ̀yẹ̀yẹ́ ìṣẹ̀ṣe, ó pe àwọn oníṣẹ̀ṣe ní elékìsà. Ṣe Yorùbá sì ní aṣọ ńlá kọ́lé èèyàn ńlá pàfi ń dánú elékìsà dùn ni.
Àwọn bàbá wa wá ní a kì í tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á. Káti ẹ̀ wá pọ́ níṣẹ́ làwọn èèyàn yìí lóòótọ́, à ń bọ̀sìnbọ̀sìn aróníṣẹ̀ṣe tó lówó ju amúgbòwé gan lọ. Bẹ́ẹ̀ ni aróníṣẹ̀ṣe, ààrẹ èèyàn tó jẹ́ pé di ewé àtegbò ló ti jẹ́ ní tó fẹ́ jẹ́ láyé, tí ò sì mú kan mọ́kan, tí ò parọ́, tí ò lu jìbìtì pẹ̀lú ẹ̀. Orí ni, iṣẹ́ àmọ̀dájú ni, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, ìbùkún Ọlọ́run ni tí mú ní làláì fi làálàá kankan kan. Bọ́ọ̀rẹ́ ní bá jalè, ó ṣe làáwí, ṣùgbọ́n bíi tọ́sẹ̀ sí kìí ṣe bíi tọ́jà ní lẹ́nu tọ́jọ́ ní lójú, torí pé ọmọ tuntun rẹ̀ kìí ṣàkópa àjẹ́. Ntí ò ṣe ni rí là á pé kinní yìí tún dé o, ntí ò ṣe ni rí ààyè pó tún dé. Tó bá di pé kinní yìí tún dé o, ó ti ṣe ni tẹ́lẹ̀ rí ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé ẹni tí a jẹ kinní ọ̀hún símọ́ lórí kì í ṣẹni tá a gbẹ̀rí ẹ̀ jẹ́ pé kò lè sọ bẹ́ẹ̀, àti pàápàá òun là á mọ́ fàfà, ìdí igi là á bá. Ọ̀rọ̀ amúgbó òwò yìí fúnra ẹ̀ ló kúkú sọ, inú fọ́nrán ló sì wà. Mọ̀ bóyá ẹ̀yin bàbá àti màmá mi lórí ọ̀fẹ́ kí n yá díẹ̀ lò nínú ìṣẹ́jú yín. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi kọ̀ọ̀kan tí ń bẹ lórí ibi, torí pé àwọn tí sábà máa ń gbọ́ ìmí tó yẹ wọ́n gbé tí mò ń sọ làwọn tó jù mí lọ, àtàwọn tá a jọ jẹ́ ìṣọwọ́sàwáwù. Àwa lọmọ sáà kan náà, àwa là á pè lọ́mọ generation kan náà. Ìrà àwọn tí wọ́n ń pè ní Gen Z, ìrìn àjò tí wọ́n ò tọ̀, tí wọ́n ò burú ju tàwọn amúgbó òwe yìí lọ. Ńlá wa generation ò sì gbọ́dọ̀ dákẹ́. Kárí pé a gbìyànjú láti ṣe wọ́n bá àtúnṣe tọ́lọ́run bá bá fún wa lórí ọ̀fẹ́ àti ṣe. Bàbá wa rí ṣe ìtàn ṣàkọọ́lẹ̀ rẹ̀ pé gbogbo akọ́lasùn tá a kọ rí ibì kan náà. Tí àwọn kan wà tí wọ́n gbìyànjú o, ńgbà táwọn kan bá ń fèpè tán fèpè ran ìran wa lọ́wọ́, ńbẹ̀ náà làwọn kan ti mọ̀ pé àyẹ̀wá o, àwọn èèyàn kọ̀ọ̀kan gbìyànjú o, irú eléyìí, irú eléyìí, irú eléyìí, irú àwọn èyí, irú àwọn èyí, àwọn náà gbìyànjú díẹ̀. Bó bá jẹ́ pé ẹ lè yá mi díẹ̀ nínú àkókò yín, kí n pé kẹ́ ẹ mú kàlẹ̀ tó, kẹ́ ẹ mú tọmọ, kẹ́ ẹ mú ta ẹ̀kú tí ṣe baálẹ̀ lọ́rọ̀, kẹ́ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ̀yà mi ṣẹ́jú bíi mélòó kan, ẹ̀já gbọ́rọ̀ tí amúgbó òwò sọ ẹ̀sìn pọ̀.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, a dúpẹ́ á Ọlọ́run kó tẹ́ bàbá wa Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ ti Jẹ̀búland, Ọlọ́run kó tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Ẹ̀yin bàbá náà dáa púpọ̀ nítorí a gbé òkú wọn fún àwọn wèrè, a gbókú wọn fún àwọn wèrè. Ẹwà àwọn rìnsìnrìnsìn tí wọ́n wá yẹn, èèyàn gidi wo ní bẹ́ńbẹ́ nínú àwọn tí wọ́n wọlé wá tí wọ́n láwọn fẹ́ lọ sin bàbá ní ọ̀nà èwo nínú wọn? Ṣé Dangote ló jẹ́ ìkànnù wọn ni tó fẹ́ wá gbókùú? Èèyàn gidi wo, ṣé pòfẹ́sọ̀ owó nínú wọn tó fẹ́ wá gbókùú tó fẹ́ lọ súnjẹ? Ẹ̀rí pé téèyàn bá gbókùú bàbá rẹ̀ fún wèrè, súnjẹ ni ó súnjẹ. Àwọn wọ́n fẹ́ gbé lọ, níbo ni wọ́n ń gbé lọ? Ilé wo ni wọ́n fẹ́ gbé lọ? Téèyàn ọba ṣe ọba ààfin, níbo lẹ wá fẹ́ gbé lọ? Ẹ fẹ́ gbé lọ kẹ́ ẹ lọ súnjẹ, ẹ fẹ́ gbé lọ kẹ́ ẹ lọ gé orí ẹ̀, kẹ́ ẹ lọ gé apá irú bàbá Àwùjalẹ̀ tó sáàbì ìlú ẹ̀. Tẹ́ ẹ bá ń wá ipò ọba, ipò ọlá ni, ipò àwọn ọmọ ọlá ni, ọmọ orí adé, àwọn adé. Ẹ̀yin ọba tẹ́sẹ̀ ń jẹ yìí tá a ṣàánú fún, àìmọye babaláwo tí wọ́n ń bẹ̀ wá fún káfíń ṣe baálẹ̀ láti bẹ̀ wọ́n ó ti dọba. Ẹ̀yin tẹ́sẹ̀ ń jọba yìí tẹ́ ẹ̀ mọ̀ nípa ọba, kò sí àṣà kan àbí ṣe Yorùbá kan tó yẹ pé sínsìnkú èèyàn láti lọ gé orí ni. Ebi kó tó di pé Islam àbí Christianity dé, à ń sin àwọn bàbá wa, á fìlù sìn wọ́n, á fi ẹ̀yẹ sìn wọ́n, á sì bò wọ́n mọ́lẹ̀. Níbo wá ló ti dín pé tí wọ́n kọ́ sínú, níbo lẹ ti rófin tẹ́ ẹ̀ kọ́ nù ìwé tí ó máa dín pé ẹ máa gé apá, ẹ máa gé orí ọba, ẹ máa ká ọba báyìí tẹ́ ẹ máa yẹ́ná sí ń dì í.
Tẹ́ ẹ bá ń wá àwọn ọba tẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ lọ síbẹ̀ ní ilé babaláwo, ẹ sì ní ilé kínní yín, ẹ lọ máa jẹ ọba yín mẹ́ tẹ́ ẹ fẹ́ máa jẹ ń bẹ̀, kẹ́ ẹ máa àwọn àyùn ni ẹ máa sun jẹ. Nílé ọlá àwọ̀ ẹ̀ ṣe báwọn. Àṣà burúkú lẹ fẹ́ mú wá, kì í sì ṣe ti Yorùbá. Nílẹ̀ Yorùbá, àṣà tiwa òun lèmi máa ń gbéga. Òfì kéèyàn wà dirẹ. Èmi ṣe àwọn ọba tí wọ́n fún ní tí ẹ̀yin ológbò ni àbẹ́yìn ní babaláwo tẹ́ ẹ fún ní gbèǹdéke yín pé kò gbọ́dọ̀ wòfì, tó yẹ pé àwọn ẹ̀ka kò sí tí aṣọ funfun ń ṣe fún àwọn ọmọ ìlú mi, àbí aṣọ léèsì, aṣọ òfì, òun ni ó fowó sọmọ Nàìjíríà lọ́wọ́, ni ó fowó sọmọ ọmọ Yorùbá, ni ó fowó sí wọn lápò. Òfì àdìrẹ ní ká ẹ máa wọ̀, ẹ máa jó sílùú Àgídìgbò. Gbogbo àwọn ẹ̀yìn làwa máa ṣe àṣà nu. Àṣà àti ṣe lèmi ń ṣe níbí báyìí tí mò ń gbé ga. Àṣà ẹ rí, àṣà àti ṣe lẹ rí níjẹ̀bú yẹn, tẹ rí ojúde ọba, ẹ ti rí gbogbo àwọn aṣọ tán wọ̀, ẹ rí kánkán wọṣọ fún lọ àṣà kọ́ yẹn. Ibi tẹ́ bá ti rí pé wọ́n pè yín pé kẹ́ ẹ máa wọṣọ fún kí gbogbo yín máa da nǹkan sórí, ìyẹn ìṣàṣà ẹbọ nìyẹn. Wọ́n ń pè yín sí pé kẹ́ ẹ wá bọ̀ ìsànù. Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ àpadà sátijọ́, ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì tó gbà yín lẹ̀ lọ́wọ́ wa, ẹ jẹ́ á fi sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ jẹ́ gbogbo wa padà sátijọ́, káwá wẹ́n tí ó gbé gbogbo right mi látijọ́ lẹ́ fún mi o, nítorí èmi nìkan la láṣẹ ìlú. Tó bá sì ti bú mi, ẹ̀yin tẹ́ ẹ máa bú yẹn, tó bá ti bú mi, ń bẹ orí ẹ̀. O ò sì lè mú yàwó, o ò lè níyàwó tó fáìn nílùú yìí tó tèmi. Gbogbo ọmọ rẹ àtìyàwó rẹ toyúntoyún gan, a máa gba ìyàwó láìtijọ́, àwa máa gbà á, tá a gbà toyúntoyún yóò bí tí a náà fún wa ni. Ilẹ̀ rẹ ẹ̀ ń gun Rolls Royce ní ìsìn àfihàn lẹ̀ ọba, ẹ̀yìn wá ń gun Rolls Royce, ọba ò gun Rolls Royce. Ẹ mọ iye Rolls Royce tó wà ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá yìí, ẹ̀ ń gun Rolls Royce, ẹ̀ ń kọ́lé. Àtijọ́ gbọ́dọ̀ nílé tó dáa tó tèmi. Ẹ̀yin ẹni padà ẹ jẹ́ àpadà sáàtijọ́ káwọ ẹni tí ó gbé, bóyá wọ ni ó gbé ní bóyá mi, kẹ́ ẹ sì dá gbogbo àṣẹ mi padà fún mi. A ti mọ̀ pé ẹ̀sìn mẹ́ta ní ìsìn níbẹ̀ Nàìjíríà: ẹ̀sìn Islam, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àtẹ̀yìn tẹ́ ẹ ti gbọ́ludé, nítorí a ti mọ̀ pé kò sẹ́ni tí máa gbọ́ludé àṣà, kò sẹ́ni tí máa gbọ́ludé ìṣe Yorùbá. Ní tá à ń gbọ́ludé ẹ̀ ní ẹ̀sìn. Ẹ sì ti sọ pé lẹ́sìn lẹ́yìn náà, ẹ̀sìn tiyín, tó bá jẹ́ pé ibẹ̀ lẹ ti fẹ́ máa jọba, ẹ lọ jọba, ẹ lọ máa jọba náà. Ẹ bẹ́yìn babaláwo àtoníṣègùn, ẹ bẹ́yìn lóníṣẹ̀ṣe, ẹ̀yin ògbóni, ẹ̀yin òṣùgbó awọ́pa, ẹ̀yin yẹn ni oníṣẹ̀ṣe. Ẹ̀yin ẹ lọ máa, ẹ̀yin náà ẹ dá ọba tiyín lẹ̀ kẹ́ ẹ máa jẹ bẹ́ẹ̀ láwọn ọba tọ́jọba tiyín, ẹ̀yin ni kẹ́ ẹ máa ṣèyàn. Ṣùgbọ́n lórí àṣà àtìṣe Yorùbá, ní táwa ń ṣe làṣà àtìṣe Yorùbá, ọmọ ọlá ní sì ìjọba, ọmọ ọba ní máa jọba. Tẹ́ ẹ bá ń wá àwọn tẹ́ ẹ máa gé, babaláwo ni kẹ́ ẹ máa fi jọba yín, oníṣègùn ni kẹ́ ẹ máa lò, ẹ sì sọmọ ọba. So gọ́ọ̀mẹ̀ntì gan.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa pẹ̀tùkú dédé àkókò yìí òun bìkíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa láti máa wò mí, láti máa gbọ́ mi. Ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ́. Bàbá, mo kí n pẹ́ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń dojú kan lé ayé. Ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a pè lógun ojú kan, wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba, irú ogun wo là ń pè lógun ojú kan? Bákan náà, ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan?
Ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò. Ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá èèyàn jà, èèyàn máa sáré, yóò máa gbìyànjú, yóò máa làkàkà, yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe, ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. Ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà, ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí erin, yóò máa jìjẹ ìlérí, yóò máa ní, yóò máa kówó ńlá jọ, ṣùgbọ́n kò ní ní tí ó fi ṣe.
But ogun ojú kan, ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. Ogun yẹn ló dé bá Abrahamu, ogun ojú kan. Ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ, ogun amúnilẹ́rú, ogun àníjẹ́ kó nídàgbàsókè. Ó dàbí ọmọ kékeré tá a bí, ó yẹ kó máa wọ́, kó máa rákòrò, kò rákòrò.
Kò ní kúrò lójú kan. Tí ì rà.
Ó yẹ kó dìde mọ́ nǹkan, kò dìde.
Ó yẹ kó dìde mọ́ nǹkan. Kò dìde. Ó yẹ Kò tíì rìn.
Ó yẹ kó máa rìn, kò rìn. Ó yẹ ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ogun ojú kan ni o.
Kò ní lè kúrò lójú kan.
Kò ní lè kó lójú kan. And then àwọn kan wà tó máa ń ta ọfọ̀ ogun ojú kan náà sí, tó yẹ pé wọ́n á kàn rán ọfà stroke sí wọn ni. Ìmí Láti dá wọn gúnlẹ̀.
Láti dá wọn gúnlẹ̀.
Ìmí àìsàn tí wọ́n kàn máa wádìí wádìí tó ní rí, òun náà fi ń dà. And then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn, èèyàn wà lójú kan. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe, ó yẹ kó láṣeyọrí, ó yóò nígbèga, kò nígbèga.
Ẹlòmíì, kó tó di pé yóò ní gbègán láti kó nbí tó wà yẹn bọ́ síbòmíì, wọn ò ní jí ó lè kúrò.
Tó wà lọ bòmíì. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì, ìrìn àjò ló wà lóòótọ́, ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò, láti ìletò tó ti kú ò, láti family tó ti kú ò, wọ́n ń fi ogun ojú kan monitor ẹ̀. Àwa máa sáré, a máa ṣe gbogbo tó lè ṣe, kò ní rí ṣe. Ogun ojú kan ni. Now, ẹni tó gun ojú kan bá ń bá jà, ọ̀nà àbáyọ wà, òun ni Jésù. Ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tọ́lọ́ ń bá fi rán, torí wòlíì ti pọ̀ nú ayé. Gbogbo ara ti bá wòlíì mi pàdé. Àwọn kan ní àwọn ti bá pàdé, mo ti bá pàdé.
Àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé.
Bẹ́ẹ̀ ni. And then n tó wà ń bẹ̀ ni pé èrí tá a bá ti ní yóò jẹ́ àmọ́ bá a ṣe wùwà, bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrè tá a ní. Ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní, wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún, kò fìgbà kan lè rí yẹn rí, yóò kàn máa wò ni.
Nígbà tí ò yé.
Ṣùgbọ́n Jésù ó ti fi rán àwọn kan. Nínú àwọn tó fi rán ni mo wà. A pọ̀ bẹ́ẹ̀ o, kì í ṣèmi nìkan o. Ṣùgbọ́n n tá béèrè rí, kí ni wọ́n béèrè pé kí lọ́nà àbáyọ? Àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí, tá a wà lógo ojú kan, ṣáà ṣe tán fọ́nà àbáyọ?
Láti bọ́.
Ṣé à ń wá ojútùú sọ́nà àbáyọ? Tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé, ẹ já wojú Ọlọ́run lórí tí ń ṣe wá. Kí ló ń ṣe wá? Ẹ já wojú Ọlọ́run. Ìgbọ̀n fẹ́ ìgbọ̀n bí kán tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́. Àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́. Àǹdẹ́gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú Ọlọ́run, ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ògùn ojú kan, á dẹ̀ lè bọ́.
Nípa ìwádìí, nípa àsọtẹ́lẹ̀.
Nípa Kí lọ́lọ́run wí?
Ẹ bàbá, ẹ máa sọ wípé ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín kí wọ́n tó wá ojú Ọlọ́run. Pé ẹ máa ń sọ̀nà fún èèyàn lórí fóònù. Ẹ bá ń sọ fún wọn kẹ́sì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ. Ẹ mọ̀ tábáníká sọ̀rọ̀, à ní lè ṣàlàyé ẹ̀ tán bí wọ́n lè láǹfààní àti láti
Ìdá kan gbogbo àwọn tí wọ́n ń pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri, wọ́n máa ń pè mí lórí fóònù. And then bá pè mí, ń sọ fún ọ, á dẹ̀ ṣe ń tọ́lọ́ ń bá wí. Ọlọ́run ó dẹ̀ gbọ́, ẹ̀yin náà Ọlọ́run ó gbọ́ tí ẹ kú olójú kan.
Àmín. Àmín.
Gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀, wọ́n kú olójú kan.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí rè lórí WhatsApp: 07084742061, 07084742061.
Nọ́mbà bàbá wòlíì náà lélẹ́yìí lẹ́ẹ̀kan sí: 07084742061. Àlàáfíà ní fún yín.
View Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Agview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself?
Yes, that is what Agview Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +2348039406444 àti +2348026269326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Ẹ káàbọ̀ padà o. Ọ̀rọ̀ tá à ń sọ tàbí inú fọ́nrán tẹ wò tán, ẹ gbọ́ nǹkan tí amúgbó ilẹ̀ Ìwó sọ, amúgbó of Ìwó land, nínú ọ̀rọ̀ tó sọ, torí pé ẹni tó sọ òkúta luni ló béèrè ìdàrọ́. Ẹ̀gbọ́n tó sọ, ó ní òun dúpẹ́ fún ìgbé ayé tí Awùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, òun dúpẹ́ fún ìgbé ayé rere tó gbé. Ntọ́ wá dùn mọ́ òun ni pé àwọn ò gbé òkú rẹ̀ fún àwọn wèrè, àwọn ò gbé òkú ẹ̀ fáwọn wèrè. Lẹ́nu odidi ọba o, nínú kámẹ́rà lórí ìtàkùn ayélujára, odidi ọba ń pe àwọn oníṣẹ̀ṣe ní wèrè. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń ṣe nǹkan, èèyàn ò tún ronú wò pé kán tó jáde, kí wọ́n tó wí síta, ǹjẹ́ wọ́n láǹfààní àti rò ó, kí wọ́n tún rò, kí wọ́n dàrò, ǹjẹ́ wọ́n mọ nǹkan tí yóò tẹ̀yìn ẹ̀ jáde? Sọ́kàn amúgbòòwò sọ fún un pé n tóun fẹ́ sọ jáde yìí, bóun ṣe fẹ́ sọ yìí, ọmọ ọpọlọ wa, torí pé àwọn nǹkan kan ń bẹ táwọn ẹlòmíì ọ̀sọ̀ tẹ́ mọ́ béèrè pé ṣé ìṣe pé gángan gan kan sí lórí ọkàn sínú ọpọlọ, pé kinní tíntín ó ti bọ́ sí ní medulla oblongata. Bọ́ bá tiẹ̀ ti wáyé bẹ́ẹ̀, ọpọlọ olúwa rẹ̀ ọmọ ṣiṣẹ́ kíṣẹ́ ni. Mo wá rántí pé tí bàbá bá ti kán kánná ń joró sẹ́nu tó ti fà á fìn ságbárí, inú ọpọlọ náà gbogbo rẹ̀ ń lọ, inú orí sì lè ròkèrò tí jáde. Ọ̀pàdé àgbà lọ́nà ní kọ́kọ́ ọlọ́gbọ́n. Bọ́ bá jẹ́ àgọ̀ lọ́ bá dàgbà ńkọ́? Ṣé bí tí èèyàn bá ní ni yóò fi tọrẹ? Amúgbó òwò, ọ̀rọ̀ rẹ̀ ò yàtọ̀ sólówó inú gbá. Olówó inú gbá, ọjọ́ ọkú rẹ̀ ọ̀pẹ́ mọ́. Àkọ́kọ́ yóò pupa, ẹ̀kejì yóò funfun, ẹlẹ́ẹ̀kẹta kólóńbó lọ́ọ́ wà. Àkọ́kọ́ tó pupa òun ń làwọn èèyàn tí ń pẹ́, ah, ee, ọba wa, my king, olóòkìní kan igbádogóje rọ̀ wájà. Ẹ̀kejì tí yóò funfun, nígbà táwọn èèyàn bá mú àṣejù rẹ̀ ìgbà a ẹni ṣe wá rí báyìí, ó ṣe wá ń yẹ̀yẹ́ àṣà báyìí, irú ẹ̀sìn wo ní sìn tó tó bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta tó wà ní kolombo ni pé ìwọ nìkan ni yóò kù.
Pápápá, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí àwọn kókó kọ̀ọ̀kan t'Amúgbó Òwú sọ̀rọ̀ nípa rẹ̀. Ó ní àgbé òkú wọn fún àwọn wèrè. Mo mọ̀ pé nínú wọ tàwọn oníṣẹ̀ṣe, ayé ti dá wèrè mọ́ láàrin yín. Àwọn oníṣẹ̀ṣe ní tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe, ní táwọn tó ṣẹ̀ wálẹ̀ bẹ̀rẹ̀ kọ́kọ́ ṣe, táwọn tó ṣẹ̀ wálẹ̀ ń ṣe. Inú ìṣẹ̀ṣe lẹ ti jọba o, inú ìṣẹ̀ṣe lẹ ti dádé ọba, inú ìṣẹ̀ṣe ni tán pè ní pèbí wà. Bákan náà, ó ní àwọn rìnsìnrìnsìn wà lè yàn gidi wo ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nínú àwọn èèyàn tẹ́ ẹ rí òun, ìrísí wọn jọ ìrísí ẹni tí ò ní láárí. Àti pàápàá béégún bá fẹ́ jáde sí Damask ní wọ̀, ẹ̀kú ni yọ́ wọ̀. Bó bá jẹ́ kú àtayébáyé ṣé máa ń tuntun ní gínigíni. N tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe, bá a ṣe ń pọ́n ìṣẹ̀ṣe lé, bá a ṣe ń pìrìsáàfù ìṣẹ̀ṣe, bá a ṣe ń sọ lọ́jọ́ òun ni pé bẹ́ẹ̀ bá léegun, aṣọ eégún kì í tètè gbó, kì í sábà gbó. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bá a bá lu aṣọ, bá a bá lu aṣọ, aṣọ tẹ́ ń gbé jáde lẹ́ẹ̀kan lọ́dún, bóyá láàrin ọjọ́ 7 péré lọ́dún kan, bí eégún bá ti wọ̀ gbàlẹ́, ó tún dọdún tí ń bọ̀. Ó túmọ̀ sí pé yóò máa gbó sórí ìkọ́ ńbẹ̀ ni. N tá ń pè ní ṣẹ̀ṣe ni pé kì í ṣe pé ká lọ gbélé tá a ti ń gbé láti ẹjọ́ ẹ̀hún, ká lọ gbé sórí iná ká dáná sun. Ìṣẹ̀ṣe ibẹ̀ ni pé ká máa rán sọmọ la. Agọ̀ kan náà tí bàbá nípele kẹrin lò, bàbá nípele kẹta náà lò ó, bàbá nípele kejì lò ó, bàbá tí ń bẹ ń bẹ lọ́wọ́ lò ó, ọmọ tó wà lò ó, ó dìpele márùn-ún. Irú aṣọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fi tẹ́ bá bólè bá jà ládùúgbò, bólè bá jà lágboolé yín, bí nǹkan bá sọnù lágboolé yín, bẹ́ẹ̀ nìkan bá yàn jẹ lágboolé yín, bẹ́ẹ̀ bá lọ di irú aṣọ bẹ́ẹ̀ tẹ́ ẹ fọ́ láwọn bàbá ọ̀hún, tẹ́ ẹ fi wí gbólóhùn sẹ́nikẹ́ni tó wù kó ṣe aburú sí yín, kẹ́ ẹ wá wo ibi tí ìgbésí ayé wọn yọrí sí, kẹ́ ẹ wá wo bí wọ́n ṣe gbélé ayé wọn, bóyá yóò ṣiṣẹ́ o, bóyá kò ní ṣiṣẹ́ o, gbogbo wọ́n jọ rí lélẹ̀. Tó túmọ̀ sí wípé amúgbó òwú ọ̀mọ̀ pé ọ̀pàdé àgbà lọ́nà oníkọ́kọ́ ọlọ́gbọ́n lọ̀rọ̀ òun, ó lè jẹ́ àgọ̀ lọ́ba dàgbà. Bẹ́ẹ̀ sì rèé, ntẹ́ èèyàn bá ní ni yóò fi tọrẹ, ntẹ́ èèyàn ò ní kì í yáyàn. Láti jáde sójú ìtàkùn ayélujára mo wá pe àwọn àgbàlagbà tí wọ́n towó gbé lọ́mọ, tí wọ́n gbà lẹ́gbọ̀n, mo wá pè wọ́n ń wèrè. Ó ti fi hàn pé òun gangan ni wèrè. Ọ̀gbọ́n Yorùbá ní dandan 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 dandan. Òun ní bàbá wèrè, òun ní bàbá wèrè, ẹni tọ́gbọ́n tọ́lẹ́nìkan ọ̀gbọ́n, òun ní bàbá wèrè, bàbá wèrè, bàbá dìgbò lógé, òun ní bàbá wèrè. Ẹ̀ ń gbọ́n tọ́lẹ́nìkan ọ̀gbọ́n mọ́, òun gangan ní bàbá wèrè. Láti sọ pé àwọn èèyàn kan rírí sinrinsin láì ṣe wèrè, láì ṣe wèrè tí ń tọ́ka kìí sàkọ́rùn ta, ó túmọ̀ sí pé àwọn ará àwọ̀ rẹ̀ èèyàn gidi yàn sípò. Orúkọ tí n bá pè é. Ó wá ní ṣé Dangote ń bẹ láàrin wọn ni àbí pòfẹ́sọ̀ ń bẹ láàrin wọn? Ẹ̀yin lẹ́rú owó, ẹrú dìnnárì, tẹ́ ẹ sọ̀rọ̀ ayín dẹrú nítorí tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ ń bá tẹ́ ẹ fẹ́ jẹ́jẹ́. Ẹ̀ ń dáná lẹ̀dí àrọ́mọdọ́mọ yín. Ẹni tí ò tiẹ̀ nírú ẹni ò lè fẹ́ràn ẹni. Majority yín ṣe láròlé. Bó ní ìgbésí ayé àwọn àrólé yín?
Ipò tẹ́ ń bà á jẹ́ lọ́wọ́, ṣé wọ́n jẹ́ kí wọ́n rí bẹ̀dẹ̀ lọ́la? Ṣé èsì pẹ́ ń jayé àwọn ọmọ yín máyé? Ọ̀dà ọ wá ní ẹ fẹ́ gbé lọ, kẹ́ ẹ lọ gé orí ẹ̀, kẹ́ ẹ lọ gé apá ẹ̀. Ẹ já béèrè lọ́wọ́ amúgbó òwò. Ńgbà tá a ti gbọ́njú yìí, ọba mélòó ni wọ́n gé orí ẹ̀ tí wọ́n gé apá ẹ̀? Mo ń sọ fẹ́nìkan lórí DM mi lénìí báyìí nísìnyí, òun náà wà nínú àwọn tọ́tẹ̀ síbi tọ́tẹ̀ sí, òkè òkun ló wà. Ó wá ní ọmọ ọba lo. Mo ní ká jọ́ ọmọ ọba ò túmọ̀ sí pé ká nímọ̀ nípa ilé ọba. Bẹ́ẹ̀ bá jọ́ ọmọ ọba, ǹjọ́ túmọ̀ sí pé bàbá yín gangan lọ́ba? Ìyẹn wá láti ìdílé ọba yàtọ̀ sí pé ọmọ ọba ni mí, bá mi gangan ọba ni. Bí bàbá ẹ bá wá jọba, kí lọ́mọ tí wọ́n ń ṣe láyé nípò ọba? Ṣé gba bàbá rẹ̀ wàjà sọ tẹ̀lé wọn lọ bí wọ́n ti sín tó fi mọ̀ pọ́n yọ nǹkan lára ẹ̀? Ọdún wo ni wọ́n ti yọ nǹkan lára ọba mọ́? Ọ̀nà wo wọ́n gbà yọ? Ta lọ́mọ bíi tọ́ wà? Ṣé ilé ìwòsàn wọn gbé lọ ni tí wọ́n ti fabẹ kún bí ìgbà tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ abẹ fún yàn tán wá tó sọ pé ókè o, níbi tí nǹkan tá a fẹ́ yọ wà rèé o? Ẹ̀yẹ já tanra wa, káyé sọ tí ò ṣe, tí kì í ṣe òótọ́. Ṣé ńgbà wọn bá gbọ́ bá dẹ́kùlé ni wọ́n wàá kọ̀ bẹ bọ̀ láyà, wọ́n máa là á, wọ́n wàá kún bí ẹkùnrin, wọ́n wàá yọ nǹkan kúrò lára ẹ̀, wọ́n wàá gé apá gẹ́sẹ̀. Àwọn wo ni ó ge? Àwọn wo ńbo ni wọ́n wàá tọ́jú ẹ̀ sí? Àríìrí sọ òfò lẹ́ ń sọ. Àwáwí irọ́ la pa méèbùsùn jẹ́ kẹ́ ẹ lè rí àwáwí ìdí tẹ́ fi ń ṣe rádaràdá tẹ́ ń ṣe kiri, tẹ́ fi dẹrú àwọn lárúbáwá ntẹ́ jẹ àìníṣẹ́ lọ́wọ́ yín ńlọsọ ń dẹrú o. Àìníṣẹ́ lọ́wọ́ yín, kò síbi tẹ́ fẹ́ rọ̀gbọ̀kúlé, àfi kẹ́ ẹ pé àwọn èèyàn yín ní àkúṣẹ́ lójú lárúbáwá kẹ́ ẹ tó rówó jẹun. Ńgbẹ́ bá wá há ẹgbẹ̀rún kọ̀ọ̀kan lé wọn lọ́wọ́ pẹ̀lú abọ́ ráìsì kọ̀ọ̀kan, ẹ rìkọ́ọ̀dù ẹ̀, ẹ mú lọ síbẹ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn mi gan o, ibi tí fẹ́ lù wọ́n pa, ọpẹ́lọpẹ́ ń tẹ̀ ń fún wa. Ó ní ipò ọba wa ní Àwùjalẹ̀ tó sáàfù ìlú ẹ̀, ta lọ́jọba tí ò sáàfù ìlú ẹ̀? Ẹni tí ọ̀jọba gan sí ò sáàfù ìlú ẹ̀. Gbogbo ẹni tí ń bẹ nùlù ló sáàfù ìlú ẹ̀, torí pé wọ́n jọ lò gbà pẹ̀lú ìjọba tí bá ń bẹ lóde, pẹ̀lú ọba tí bá ń bẹ ń bẹ ni. Kò túmọ̀ sí pé kéèyàn dáàfin kó tó sáàfù ìlú ẹ̀. Ẹ̀ ń dí kò tó sáàfù ìlú ẹ̀, ẹ̀ ń lànà àgbàrá sáàfù ìlú ẹ̀. Ẹ̀ ń ṣe kólẹ̀ kódọ̀tí ọ́ sáàfù ìlú ẹ̀. Kò sí nǹkan tá a ṣe tá a fi sáàfù ìlú wa. Kò dìgbà téèyàn bá jọba kó tó sáàfù ìlú ẹ̀. Kí l'Àwùjalẹ̀ fi sáàfù ìlú ẹ̀? Ilé ọ̀fẹ́ lọ́kọ́ fáwọn èèyàn tí wọ́n ń gbé ni. Èèyàn mélòó ní sanwó iléèwé wọn tí ìsọmọ tiẹ̀? Kí l'Àwùjalẹ̀ fi sáàfù ìlú ẹ̀ tó ju ọba tó kù lọ, tó ju àwọn èèyàn tó kù lọ? Àwọn èèyàn kan ń bẹ láàrin ìlú, akitiyan wọn nínú ìlú ju tẹ̀yìn tẹ́ ẹ pè tẹ́ ẹ pera yín lọ́ba lọ. Ìjọ́rí tẹ̀yìn tẹ́ ẹ pera yín lọ́ba gan, àwọn gan lẹ tó rọ̀gbọ̀kú lé kẹ̀dá nǹkan lẹ̀ kan wá dáwó fún yín mímí tẹ́ ń jẹnu. Ó wá ní ipò ọba, ipò ọlá ni, ipò àwọn ọmọ ọlá ni, ipò àwọn ọmọ orí adé ni. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ẹ jẹ́ ká mọ̀ pé ipò ọlá ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, especially amúgbó òwò yìí, ọmọ ìjẹbẹ̀rí tí wà bẹ̀ àyà ni. Àmọ́ bó o ṣe dórí ipò, bí tọ́rọ̀ ò ṣe bá kọ́bọ̀ lápò ẹ̀, to the extent pé o lè dá afford car, o lè dá mọ́tò rà fún rẹ ńgbà tó ìdórí ipò. Lára àwọn tó yá onímọ́tò jáde ìta, o lè o rí nǹkan kan sọ ń pa rẹ. Báwa náà ṣe tó gbé Camry fún yín, ṣe é dá padà? Lexus tẹ́ gbé lọ àfi tẹ́ gbé lọ wò ńkọ́, ṣe é dáhùn náà padà?
Rádaràda. Wọ́n ní ẹ̀yin ọba àsìn tá a ṣàánú fún, tá a ṣàánú fún, ẹ̀yin ọba tẹ́ ẹ̀sẹ̀ ń jọba, ìyún àwọn tí wọ́n wá ń sunkún lé lórí tẹ́ ẹ ní a máa fi ń jẹ baálẹ̀. Baálẹ̀ náà ní ọ̀dọ́ba ńgbẹ́ bá jẹ baálẹ̀ náà lẹ́ẹ̀pẹ́ aṣọ ń dọba tẹ́ ẹ̀ tí ì mọ nǹkan kan. Ọ̀wá ni kò sí àṣà Yorùbá kan tó ju tó ní ká máa gé orí, ká máa gé apá. Táwọn bàbá àwọn bá kú, àwọn ò fìlù sìn wọ́n ni. Bó lẹ ṣe fẹ́ fìlù sìn ẹni tá a fà kírun sí lára tí wọ́n gbé tó di bojì tán lọ sí ìlú wo lẹ wá fẹ́ fi sìn bẹ́yẹn? Àwọn oníṣẹ̀ṣe tí wọ́n wá, wọn ò sọ pé àwọn ń gbòkú ọba yín lọ bìkan. Ńbo làwọn ọba tó kú sùn sí? Ṣebí wọ́n ní tẹ́ tí wọ́n sùn sí? Níbi táwọn tó kù sùn làwọn ní Àwùjalẹ̀ náà ìbá sùn. Bọ́ bá sì jẹ́bi tán gbẹ́lẹ̀ náà níbẹ̀ náà ló sin sí. Àwọn ló yẹ kó wẹ̀ fókù, àwọn ló yẹ kó sọ̀rọ̀ fún. Ẹ̀ ń bá sọ̀rọ̀ àti dádé gbọ́dọ̀ sí orò àti kú lórí àpèrè. Pápápá wá ní àṣà Yorùbá ń lò fìtọ́ wọ̀ bí ẹni pé wọ́n nìkan ló rówó ròfì, òun náà fẹ́ darówó reyín. Alhaji Sina Àkànní ọ̀gọ́ lórin wà. Alhaji Sina Àkànní tó bá sọ pé èèyàn lóhùn orin, respect. À ń sọ̀rọ̀ nípa Sina Àkànní, onímọ̀ ń pèrè lárówó reyín. Amúgbó òwò làbá máa pè lárówó ròfì, òfì tá a fi ń wọlẹ̀. Oríṣiríṣi òfì ní bẹ́ńlẹ̀ báyìí nísìnyí, ogun ò lè kó tán, òfì lòfì ń jẹ́. Ọgbọ́ Yorùbá ni, Yorùbá ní aṣọ tálejò wọ̀ tí ń sọ̀jìká, onílé náà ní lílò tí ìkan ni. Kò wá sí bó ṣe fẹ́ sọ̀rọ̀ láyé tó ní sọ̀rọ̀ kan ò ní. Ẹ bá rí ibi tán ti ń wọṣọ funfun, wọ́n ti ní ẹ máa wọṣọ funfun. Wọ́n ń pè pé kẹ́ wá ṣẹbọ, kẹ́ wá ṣẹbọ ní o. Ẹbọ wọ́n ń pè sí o. Torí wọ́n ò rí ntí aṣọ funfun fẹ́ ṣe fáwọn èèyàn lù rẹ̀. Gbérin ò gbérin ṣe bí ó ṣe débi ṣòkòtò bá bẹ́ẹ̀ lọ́wọ́. Aṣọ funfun kọ́ náà sọ pé wọ́n fẹ́ fi sìnkú. Gbogbo aṣọ funfun dẹ̀, gbogbo òkú dẹ̀ ní aṣọ funfun náà wọ́n wọ̀ sí wọn lọ́rùn. Sádọ aṣọ dúdú wọ́n fi sin Awùjalẹ̀ ni. Sọ́ọ̀ ni lọ́wọ́ ní kí wọ́n má sin Awùjalẹ̀ àbí kí wọ́n sin Awùjalẹ̀. Torí pọ̀ ni ò ti wọ òfì. Ọmọ pásọ tọ́ ni ń wọ̀. Ìkan ṣoṣo lè rẹgbẹgbẹ̀rún òfì tó kó bọ́rùn, tó kó bọ́rùn, tó fi ń tapá ganga. Tẹ́ǹṣẹ́ lẹ́yà. Kámẹ́rámà wọn náà fẹ́ rìkọ́dù fídíò, lòun náà bẹ̀rẹ̀ láti ibi bàtà. Ká lè mọ́rú bàtà tán wọ̀. Àwọn gbogbo ayé náà lọ gbọ́njọ́ tán sọ lórí ìtàkùn ayélujára. À, bàtà tí mo wọ̀ yìí bó ṣe wà ń ọwọ́n iye báyìí náà ń tà odidi ọba aládé ń dò lóko dowó tà ń ná. Kò sápọ̀nlé fọba mọ́. Yẹ̀yẹ́ yín ẹ, yẹ̀yẹ́ àtàbùkù yín ẹ sì kàn dọ́ba báyìí. Yẹ̀yẹ́ àtàbùkù tẹ́ ń fà lẹ́sẹ̀ wọn ẹ kàn débi pé ẹ yọ sóde báyìí wọn ó fòkò pàdé yín ni níbi tẹ́ ń bá a lọ yìí. Torí jẹ́jẹ́ nípò ọba jókòó o. Ẹ̀yin lẹ sọ pé ó wù yín o. Àdàbí tó bá jẹ́ Islam náà fi fi ń jọba, tó bá jẹ́ Christianity wọ́n fi fi ń jọba. Pápápá wa ní àwa kì í ṣe ọba tí ẹ̀yin babaláwo fún ní gbèdéke pé kò gbọdọ̀ wọ òfì. Kò sí ní tí a sọ fún ṣe ní ìlú tiwa. Well, ní láti dáhùn eléyìí o. Nbi tí wọ́n ti ń wọ aṣọ funfun, wọ́n ń pè yín síbi ẹbọ nìyẹn. Ẹ já padà sí àtijọ́.
Bàbá fẹ́ padà sátijọ́, ta ni yóò dùn, ta ni yóò pè é? A jẹ́ pé àṣẹ ọba, àṣẹ mi, ẹ̀ dá padà fún mi. Ẹ̀yin náà tiẹ̀ mọ̀ pé kò sáṣẹ lẹ́nu yín, torí pé láyé àtijọ́ ẹ̀yin á máa gbàyàwó níyàwó, kò sẹ́ni tí yóò fi arẹwà tó ju tọ̀dọ̀ yín lọ. Ẹ̀ máa gbàyàwó toyúntoyún, yóò bí tọ̀dọ̀ yín náà fún yín ni. Tó yẹn ni àṣà tẹ́yìn lè padà sí. Ó túmọ̀ sí pé kò sí nǹkan tẹ́ ẹ lè wò sẹ́yìn nínú àwọn táwọn baba ńlá baba yín ti ṣe sẹ́yìn tẹ́ ẹ fi lè yìn wọ́n pé wọ́n ṣe wọ́n kú iṣẹ́. Èdè tẹ́ ń sọ yìí ńkọ́? Ń bá àwọn kan lọ́kọ́ sọ. Òwe tá ń pa ńkọ́? Ń bá àwọn kan lọ́kọ́kọ́ pa. Àkànlòdì tá ń lò, ń bá àwọn kan lọ́kọ́kọ́ lò ó. Àsámọ̀ tá ń pa, ń bá àwọn kan lọ́kọ́kọ́ pa. Ẹ̀sà tá ń pè, ń bá àwọn kan lọ́kọ́kọ́ pè. Ìjálá tá ń sun, ń bá àwọn kan lọ́kọ́kọ́ sun. Rárá tá ń sun, ń bá àwọn kan lọ́kọ́kọ́ sun. Ewì tá ń ké, ń bá àwọn kan lọ́bẹ̀rẹ̀ rẹ̀. Aṣọ òfì tẹ́ tẹnumọ́ ìǹgan, ń bá àwọn kan lọ́kọ́kọ́ hun, ń bá àwọn kan lọ́jágbọ́n pé ká máa hun. Àbí tí ajá tẹ́ ẹlẹ́gbẹ́ orí, ń bá àwọn èèyàn kan lọ́kọ́kọ́ ràn rí, ń bá àwọn kan lọ́kọ́kọ́ dé rí. Fìlà tí fi gọ̀bì tí ń bẹ lórí mi, ń bá àwọn kan lọ́kọ́kọ́ dé rí. Ìlẹ̀kẹ̀ ṣe bá àwọn kan ló ronú kàn án pé a máa ó yẹ kó yóò wuyì lọ́rùn, yóò wuyì lọ́wọ́, yóò wuyì lẹ́sẹ̀ ńgbà míì. Ń bá àwọn kan lọ́kọ́ ṣe. Kò sílẹ̀ tó wú ẹ̀yìn lórí ń bẹ̀, torí pógún kógún lẹ fẹ́ jẹ. Ẹni tí yóò sì jogún kógún, ìtànkítàn ni ó máa pa káàkiri. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ̀yin ọmọ wo, mo kí kú oríire o. Ẹ kú oríire ta mú gbó tọ́lọ́run bá dà sí lágbádá. Ẹ máa rún, ẹ máa rún, ẹ jẹ́ kó kúnná lẹ́nu kẹ́ ẹ gbé mi. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe ọ̀tán lẹ́nu ó kù kùn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mú gbòòwò ń sọ o, tá a rí o, ṣùgbọ́n tá a sì sọ̀rọ̀ ń pa rẹ̀, a kì í ṣe páàní sọ̀rọ̀ ń pa rẹ̀, àti sọ̀rọ̀ ń pa rẹ̀. Lóòótọ́, asínwé òun wèrè ẹgbẹ́ra ọ̀bùn aṣiwèrè ọ̀kan òun ọ̀kánjú àtòun tó lè déédéé. Asápẹ́ fún wèrè jó, òun àti wèrè ẹgbẹ́ra ni wọ́n. Pàpà síbẹ̀síbẹ̀ náà, bẹ́ẹ̀ bá wí tasarán fásarán, kò ní dẹ́kun arán ṣíṣe o. Bẹ́ẹ̀ wí taṣọ aràn fún aṣọ aràn, kò ní yé sọ aràn. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọ́n mọ̀ á fèyí ṣe lọ. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹnìkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣẹjá sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹ ṣé pọ̀, ó dàbọ̀.
Ẹwà aróko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà, correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now On YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó. Ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM. Gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.